Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, mo sọ tẹ́lẹ̀ bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, pé àánú Ọlọ́run yóò tó fún ọ.
Àmín Jésù.
Alágbára tó bá sọ pé ó máa dí ìṣògo rẹ lọ́wọ́, mo ní yóò ṣubú níwájú rẹ.
Àmín Jésù.
Ìlérí àti àánú Ọlọ́run, mo ní yóò fọ ọ̀nà ayé rẹ.
Àmín.
Ayé ò ní béèrè ìkọ́ Ọlọ́run rẹ dà.
Àmín.
Ẹni tó ń retí ẹ̀sìn rẹ, mo ní yóò jẹ̀bi níwájú rẹ.
Àmín Jésù.
Ògo Ọlọ́run yóò máa fọhùn.
Àmín.
Ògo Ọlọ́run àti ìmọ́lẹ̀ rẹ̀ yóò máa tàn ní ayé yín.
Àmín Jésù.
Ọkàn yín kó balẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Tá a fẹ́ pè wá ní ìsinsìnyí láti pè wọlé, ẹ̀ẹ́dẹ́gbà pè sí 080 67 20 04 05.
080 67 20 04 05.
080 67 20 04 05.
080 67 20
Olórí rẹ ti wọlé o. Olórí rẹ ti wọlé o. À ń gbọ́ yín o. Ọ̀rọ̀ orúkọ Jésù adára fún wa. Olórí rẹ ti wọlé o. Ẹ kọ́ lẹ mọ́mí o. Ah, mọ́mí mi, ojú òní tì yín. Ẹ kọ́ lẹ mọ́mí, ẹ kó jọ́ mẹ́ta. Ẹ ṣé mọ́mí. Àmín, àmín Jésù. Ó pẹ́, ó pẹ́ mọ́mí. Ah ah, mo ní ìyá ìjọba kàkí, mo ní àgbóhùn ara. Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ mọ́mí, ẹ ṣé mọ̀, ẹ ṣé, ojú òní tì yín. Àmín mọ́mí, ayé òní béèrè pé Ọlọ́run yín dá o. Àmín mọ́mí mi. Àmín Jésù. Ẹ ṣé mọ́mí mi, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Olórí rẹ ti wọlé o. Ẹ káàsùn mọ́mí. Á dára fún yín máa, ojú òní tì yín. Ẹ ṣé mọ́mí, ẹ ṣé mọ́mí, Ọlọ́run ló ń ṣètò mọ́mí mi. Àmín Jésù. Ẹ ṣé mọ́, mo gbàdúrà, ẹ máa wọnú ògo lọ. Olórí rẹ ti wọlé o. Olórí rẹ ti wọlé o. Ẹ ló sá o. Ọlọ́run ó ṣàdúrà díẹ̀. Ṣé sá o. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Ah, daddy mi, ẹ ṣé sá. Àmín daddy.